Ìwọ̀n oníwọ̀n la kì í máa mọ̀ wọ́n ara ẹni. Ẹnìkan kì í yó kó má mọ̀ torí pò ń lónikùn lọ́dọ̀. Débi bá dẹ̀ ń pààyàn lóde tó bá sọ pé òun ti yó aráyé mọ́.
Kì í ṣẹrù akátá.
Ẹni tó bá gbin 100 èèbù tó bá sọ pé 200 lòún gbìn, nígbà tó bá di 100 òótọ́ tán, yóò di 100 rọ papọ̀ mọ́. Ọ̀rẹ́ mi, má ṣe ń tó tó, má ṣe ń tó jùlọ, má sì ṣe ń tó jù ẹ lọ.
Kì í ṣẹrù.
Olórin kan sọ wípé ẹ́ńjìn aeroplane tẹ́ bá fẹ́ gbé sínú bítù kò ní lè gbé.
Èèwọ̀ òrìṣà.
Tí ayé bá lè dára wọn dúró sí ibi tí wọ́n bá mọ, tí wọ́n bá lè ṣèwọ̀nba ibi tí wọ́n bá mọ, tí wọn ò lọ rèé ṣe kọjá abẹ, ó dá mi lójú ayé yóò rọgbọ. Ẹni tí ò bá lówó méjì kó rà kan. Kò sí ẹni tí Ọlọ́run ọba mi ò ṣe fún àfihàn tó bá sọ pé tòun ò tó. Ọ̀rẹ́ mi, ò ṣe dúró jẹ́jẹ́ lónìí, ò ṣe ṣe bó o bá ṣe mọ́. Tó o bá lówó léèsì kó o ra àǹkárá, tó o bá lówó àǹkárá, o lè ra nǹkan kan míì tó bá tún jẹ́ bíi sáflẹ̀tì o. Ẹni tí ò bá lówó ẹran, wọ́n ní kó pa ẹdìẹ. Ẹni tí ò bá lówó ẹdìẹ kó pa ẹja. Ẹni tí ò bá lówó ẹja kó pẹyin. Ẹ ń bá pẹyin, odidi adìẹ kan ló pa. Wọ́n ní ṣe bó o ti mọ ẹlẹ́wàá ṣàpọ́n, ó ṣe ṣe bó o ṣe mọ lónìí kí wọn náà lè bá a jèrè, nítorí pé tó o bá ṣe bó o ṣe mọ, àbùkù ni ó dà. Nítorí kó o má bàa kàbùkù àbí kó o ṣe bó o ṣe mọ, kì í ṣẹrù akátá o, kákátá ó padìẹ kó tún pa ládìẹ. Bá a kí ni ń pèdè ara.